Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be
Kò takò. Tó bá jọ fẹ́ ṣe dáadáa ni gbogbo àwọn àfa yẹn kọ́ wá pe àwọn, ṣé bí ìfẹ́ ni, ìfẹ́ lọ́lọ́run ọba náà. Ẹ pera yín, ẹ má wọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ẹ mọ̀ pé Àgbàlá súnmọ́ dáadáa. Ẹ mú Àmùzá bẹ̀dájà, Àmùzá àti Oríyọmí, ẹ mú wọn mọ́ wọn. Àní kẹ́ ẹ wábì kan tẹ́ ti máa ṣe conference, gbogbo yín ẹ wá date. Bẹ́ẹ̀ bá lè ṣe, bóyá ẹ lè lọ ọ̀dọ̀ Àgbàlá, bẹ́ẹ̀ lè dé chọ́ọ̀chì, ẹ wábì kan. Kò tí ì pọ̀jù nínú gbogbo yín tẹ́ ẹ bá gba ṣé hall ní hòtẹ́ẹ̀ kan, ọ̀ máa ń wà lóòótẹ́, kẹ́ gbà pàdé ọ̀, kẹ́ wábì kan lẹ́yìn kan Àgbàlá, kẹ́ wá sọ ní tùbí ìnùbí kí ìyá ẹ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ ṣe pé jẹ́ ń lọ síbẹ̀, bàbá ní láyè tiẹ̀ náà, ẹ lọ bá, ẹ lọ bá kẹ́ ẹ fi pọ́n lé Àgbàlá. Ìwọ la wá rí Àgbàlá, ìwọ la wá bá, ìwọ la wá bẹ̀. Bá a tiẹ̀ máa padà ṣe Muyideen lóore, kò gbọ́dọ̀ gbàgbé orísun ẹ̀. Odò tó bá gbàgbé orísun mọ́ ń gbẹ ni. Gbogbo kọ́mídì kọ́mì nǹkan tí ò bá àwọn ká fún Muyideen, kó bá lè lẹ̀ mọ́ lọ́wọ́ pẹ́kípẹ́kí, kó bá lè jẹ́ àjẹmọ́nú àti kọ́mídì kọ́mì nǹkan tí àwọn olólùfẹ́ ò bá fún online. Àgbàlá, a nílò ire láti ọ̀dọ̀ ẹ, má bínú sí wa. Ẹ bẹ̀, ẹ bẹ̀ ní kí àwọn àgbàlagbà yẹn bẹ̀. Ẹ má mọ ohun tẹ́ ẹ ṣe kọ́nu ẹ gangan gangan, kó bá a lè là, kó o bá rure, kó o bá sọ̀rọ̀ inú ayé, kọ́ wá ní kó dọ̀bálẹ̀ síbẹ̀. Kọ́kọ́ gbé ọjọ́ orí orí burúkú tó lóun gbé kiri yẹn, kọ́kọ́ gbé sẹ́gbẹ́ kan náà. Ọjọ́ orí tí ò da nǹkan kan fún ẹ, gbé sẹ́gbẹ́ kan, máa wá wò ó pò ń rí bàbá ẹ níwájú ẹ, kó wá nà gbalaja síbẹ̀. Wọ́n mọ̀ pé mo ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ọmọ ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ títí ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àgbàlá, orúkọ rẹ ni mò ń gbé kiri. Muyideen Àgbàlá Gabriel, ru ẹyọ kan yìí mọ́ mi lára. O ti ṣe kíní kan ọmọ, kíní kan ṣe ọmọ lọ́wọ́, ọmọ sọ ọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe, tó máa ṣe. O ti ṣe, the deed has been done. O ti ṣe, ṣùgbọ́n wàá rawọ́ ẹ̀bẹ̀ sí. Tó bá jẹ́ pé ò ní ràánú gbà nígbà yẹn, ṣùgbọ́n ó rò bóyá jẹ́ kí n fìjà, jẹ́ ká da ìbẹ̀rẹ̀ ìjà la máa ń rí, àkí mọ ìparí ẹ̀. Tá a bá ń jà, tá a bá rò bóyá ìjà yẹn ò ní pẹ́ àbí kò lè lead sí nǹkan mi, ó lè lead sí kú kó máa para wọn. Níbo ló fi okun orí ẹ sí? Níbo ló fi brain ẹ sí? Can't you think? Gbogbo ẹ̀yin àfáà yìí, kẹ́ ẹ wá ṣe yẹn, kí gbogbo yín pátá kẹ́ ẹ bẹ́ẹ̀. Tí Àgbàlá bá mú un mọ́ra, á mú ẹkún yẹn mọ́ra níbẹ̀ yẹn, aṣàkọkùnrin ni, omijé á jáde lójú ẹ̀. Ẹ mọ̀ wípé Muyideen ṣẹ́ ẹ́, Muyideen ó ṣẹ́ ẹ. Bá ní gbọ́lẹ̀ ní gbọ́. Tẹ̀yìn bá ṣe yẹn ẹ, Muyideen á sì lè yan fandafanda nínú ilé yẹn, á lè débẹ̀. Ẹ rò bóyá Muyideen náà ní nǹkan kọ̀ọ̀kan tó fẹ́ mú nínú ilé yẹn ni, tó jẹ́ pé ó ṣe wọ́n pa oh, mo dẹ̀ ní ìdí nǹkan báyìí o, ah, ó wà ń lé mi lè débẹ̀. Á sì ní, á sì máa rò ó, ṣùgbọ́n torí pé ó ti balẹ̀ jẹ́, kò ní yá fún láti débẹ̀. Ìyàwó tí ò pè, kò ní yá fún láti pè pé bá mi mú nǹkan báyìí wá.
Àìmọye nǹkan tó máa ní ìdí. Ṣé ẹ rò bóyá òun náà ti ní miss ilé ẹ̀ ni? Ṣé ẹ rò bóyá kò ní miss ìyàwó ẹ̀ ni? Ṣùgbọ́n pa òbúrò mọ́ bí ọ̀rọ̀ ẹ̀. Tó o bá ṣèyẹn Muyideen, tó o bá tiẹ̀ máa wá ta ilé ẹ lẹ́yìn ẹ, kọ́kọ́ ní good rapport pẹ̀lú olóore ẹ̀. Òun gan lè tó wá bá ẹ tà tó bá yá. Ọlọ́run, òun gangan ó lè tún bá ẹ tà á. Ipò bàbá là ń bá bàbá Muyideen ni ó ti sọ bàbá ẹ̀ nù. Ipò bàbá là ń ṣòro ẹni tó ju ni ló lè ju nínú dànù sínú ayé. Ojú ẹ lọ, Muyideen. Ọlọ́run, ẹ kàn pariwo, "It's 30 years, I'm 40 years, 40 years." Ò dá nǹkan kan nígbà tó ń kọ́lé fún ẹ. Ẹ kò sí kankan nínú àwọn àfa ìkan sọ pé, "Ah, láyé má kọ́ fún ọmọ 30 years, ó ṣe máa kọ́lé fún ọmọ 40 years? Irọ́, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ẹ̀, taboo ni." Kò sí, kò sí, kò sí. Ẹ jẹ́ kí ọmọ 40, 30 years kọ́ ilé fún ọmọ 40 years. Ó dá lókòwò, ó ṣèyàwó fún, ó dúró gẹ́gẹ́ bí bàbá níjọ́ ìyàwó. Gbogbo olóore tó so mọ́ ọmọ 30 years, gbogbo wọn ni Muyideen pọ́nlá láti ara ẹ̀. Ọmọ ó ju ẹ lọ dànù, ó ju bàbá ńlá kú bàbá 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 ẹ lọ. Ó ju ẹ lọ dànù, ó lè sú ẹnu náà ní gbúrú ẹ mọ́. Ọlọ́run, do you think you can fight him? Hell no. Ibi tó o bá rò bóyá ẹsẹ̀ dé, àgbàlá ti kọjá bẹ̀. Àfọlá àfọlá ó ti kọjá bẹ̀. Gbàgbẹ́ ó lo brain ẹ̀. Ìyàwó ẹ̀ tún ní ẹ jẹ́ ká bẹ̀ wọ́n, ẹ má fojú olóore gúgì. Wọ́n sọ níjọ́ yẹn bí ìgbé bá fa ìkara wọn àtẹ̀lé. Do you think something is outside there? Dey play. Kò sí nǹkan kan níta. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọkùnrin tó ń yan àlè tàbóbìnrin tó ń yàlè, tíyàwó ẹ̀ sọ fún un, kí lẹ̀ ń kóbìnrin fún? Àbọ̀kan sọ fún ìyàwó, kí ló ń yàlè fún? Kò sí nǹkan kan níta. Sórí nígbà tó bá lọ tán, bá filẹ̀ tó bá hù, nígbà tó bá lọ, tó bá lọ jó tẹ́, tó bá dé ta tán, òun ló máa mọ̀ wípé kò sí nǹkan kan níta. Á padà wálé. Ọ̀rọ̀ ìṣeré nìyẹn. Muyideen ò dáa. Ọ̀rọ̀ ìyàwó tó sọ yìí ní ọjọ́ tó máa kọ́kọ́ dé nínú fídíò wa àtìyá ẹ̀. Mummy Lovett, are you still online? Ń bọ̀ máa pé ó ń bá mi send ẹ̀ síbí, mò ń bọ̀. Nígbà tó máa kọ́kọ́ dé, àgbàlá ń béèrè lọ́wọ́ ẹ̀. Ah, ẹ ṣe, kò ní bàjẹ́ fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run. I trust you. Ẹ jẹun wo.
Ṣe wípé irú tó bá ṣe wípé irú tó bá ṣe wípé Irú èèyàn bíi bàbá wa tọ́lọ̀ ń pín kàn wá.
Wèrè má gbẹ́mìí mì. Dáadáa Hamzat, ẹ kúrò. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ìyá wa ìtọ́lọ̀ ń pín kàn wá yìí ni. Ẹ gbọ́, bàbá mi ó sì máa wà láyé títí dọjọ́ òní. Bàbá mi ò lè tí kú láyé.
Ṣe ríran wò.
Bàbá mi ò lè tí kú láyé. Nítorí pé tíṣòro bá pọ̀ lápọ̀jù, tí pọ̀jù bá pọ̀ lápọ̀jù, kì í mẹ́mìí gùn, kì í mẹ́mìí gùn. Ìlọ́gbẹ̀mí bàbá mi.
Tí ṣòro bá pọ̀ lápọ̀jù.
Tí ṣòro bá ti pọ̀jù lápọ̀jù, tí ìpọ́njú ti pọ̀jù lápọ̀jù, ẹ̀mí ò lè gùn.
Tí ṣòro bá pọ̀ jù tí ìpọ́njú bá pọ̀ jù, ẹ̀mí ò lè gùn.
lápọ̀jù, Ẹ̀mí ò lè gùn. Ẹ̀mí ò lè gùn. Ẹ̀mí ò lè gùn. Ṣe rí, ká máa fa ẹ̀mí ọ̀rọ̀ gùn.
Ká má fa ẹ̀mí ọ̀rọ̀ gùn. Máa rẹ̀ sí Ẹ ṣe ṣe rí ìkórìíra tí ìyá mi ní ni pé kò sí gbogbo ohun tí ọkọ fi ń tẹ́yàwó lọ́rùn tí bàbá mi fi tẹ́yà mi lọ́rùn.
Kí lẹ fẹ́ fàyọ láàrin yẹn? Ẹ kílẹ̀ pé.
Màmá ṣe ń gbọ́ o.
Ìyá mi ló dúró yìí, ẹ̀ẹ́mélòó ni bàbá mi dá yín lókòwò?
Olówó burúkú nìyẹn. Kí nìyí máa ń pa mí lẹ́rìn fídíò yìí ó pè sọmírì bóyá máa ń sọ pé ebi ìyá mi ló dúró yẹn mi ló bàbá ó máa lórí burúkú ni Muyideen o, àfiniṣẹ́ ìsìn ọmọ olóṣì, ọmọ burúkú.
Tí n bá parọ́, ẹ máa já mi.
Ó yá.
Ṣé bàbá mi ọ̀dà yín lókòwò bàtà?
Olówó burúkú, olúbuṣọ́.
Kì í ṣe bàtà nìkan, oríṣiríṣi òkòwò ni bàbá mi dá wọn.
Màmá kọ̀rọ̀ lè yanjú ni bọ́mọ
Ẹ kó lè yọjú ni.
Tí bàbá mi bá ti dán ẹ lókòwò, ìnáwó tí wọ́n pè yá mi sí àti tí wọ́n pè sí, owó aṣọ ìnáwó owó
Olóburúkú. Máa lọ wá fún fídíò kìíní wa.
Aṣọ iná ni sá, aṣọ wa kúnnú kọ́ńbọ́ọ̀dù gbẹgbẹgbẹ. Tí wọ́n bá ti fún ẹ lówó tí wọ́n dá wọn lókòwò, aṣọ wọn lọ kówó ọjà, owó tí wọ́n fi dá wọn lókòwò, wọ́n fọ gbogbo ẹ̀ lásọ.
Ẹ̀yin abiyamọ ṣẹ̀ ń gbọ́.
Ibi wàhálà tí kọ́kọ́ ń bẹ̀rẹ̀ nu. Ẹlẹ́ẹ̀kẹ́.
Ooo, kò pé. Jẹ́ òun dọ̀dọ̀. Ó níbì kan tó ti sọ níbẹ̀ pé ìyàwó òun tóun fẹ́ kò níyàwó tó fi wọ àdó àgbàlá. Ó lóun àtẹniyẹn ti fi ara ọmọ ìyá bí ọmọ òun àti gẹ́ẹ̀ yẹn àmọ́ onítọ̀hún o, wọ́n ti fira wọn sílẹ̀, wọn ò fẹ́ra wọn mọ́. Ó dìídì sọ, ó dẹ̀ sọ nǹkan kan, ó lóun ò lè níyàwó báyìí, òun ò lè wórí wọ kínní. Mo ṣáà sì play video ẹ̀, mi ì tí ì play ẹ̀ tán o. Muyideen continue. Ò níbẹ̀rù Ọlọ́run, àwa náà ti mọ̀.
Pé òun ò fọwọ́ sí i láti jẹ́ pé kí n lọ mú ìyàwó wá láti pa. Torí mo jẹ́ kó yí Àgbàlá Gabriel gbà náà lọ pé mo ní àfẹ́sọ́nà.
Ń bọ̀ fẹ́ sùn sẹ́yìn.
Ẹ dá wa lóhùn.
Àwèrè ti gbẹ̀yìn
Níwájú Ọlọ́run àtèèyàn, mo ní àfẹ́sọ́nà tí mo fẹ́ gbà yìí. Mo ní àfẹ́sọ́nà tí mo fẹ́ gbà yìí torí kò lè burúburú kọ́mọ
Ẹ má dàpọ̀ ẹni yẹn o.
Àfẹ́sà kò lè burúburú kọ́mọ kẹ́nìkan má ní. Mo ní àfẹ́sọ́nà tí mo fẹ́ gbà náà lọ.
Muyideen
Àmọ́ gbúra tí Àgbàlá Gabriel ti mú mi kúrò ní tí ó ti mú mi kúrò lẹ́sìpẹ́sì gbà náà tí mo ti wà ní àkàtà Àgbàlá Gabriel ní church wọn, mi ò láǹfààní àti padà lọ mú àfẹ́sọ́nà mi tí mò ń fẹ́ gbà yẹn. Mi ò láǹfààní àti padà lọ mú.
Kí ló dé tẹ̀lé?
Nígbà tí mo dẹ̀
Ẹlẹ́yìn láǹfààní àti lọ mú.
Yes, sir.
Kí ló fà tẹ̀lé fi láǹfààní àti lọ mú? Ṣé torí bẹ́ẹ̀ ti débẹ̀ yẹn tẹ̀lé rí pé ẹ̀ ń gbádùn bẹ́ẹ̀ ló fi fà tẹ̀lé fi lọ mú, àbí kí ló ṣẹlẹ̀ gangan tẹ̀lé fi lọ mú ẹni yẹn?
Ìdí ẹ̀ tí n fi láǹfààní àti lọ mú àfẹ́sọ́nà mi yẹn gbà yẹn ni pé Àgbàlá Gabriel jẹ́ kó yé mi wípé tí mo bá ṣe má láti fẹ́ yàwó, wípé iná chọ́ọ̀chì òun náà ni mo ti gbọ́dọ̀ mú ìyàwó tí mo bá máa fẹ́.
Àbí ṣe parọ́ mẹ́ni ẹlẹ́ni.
Pé òun fọwọ́ sí i láti jẹ́ pé kí n lọ mú ìyàwó wá láti ta.
Ah, kábíyèsí Ọlọ́run.
Torí mo jẹ́ kó yí Àgbàlá Gabriel gbà náà lọ pé mo ní àfẹ́sọ́nà tí mò ń fẹ́ tẹ́lẹ̀ ẹ̀ tó mú mi wá sí
Ogun apurọ́ mọ́ ni tako ni.
Chọ́ọ̀chì ọ̀dọ̀ yìí. So wọ́n dẹ̀ ní àwọn fọwọ́ sí kí n mú ìyàwó kankan wá láti kà pé inú chọ́ọ̀chì Chọ́ọ̀chì àwọn náà mo ti gbọ́dọ̀ mú ìyàwó tí máa fẹ́.
Kábíyèsí Ọlọ́run.
So báyìí yẹn ṣe jẹ́ nìyẹn.
Náà ẹ ṣe ìgbà tí ẹbí yé wa lè ṣe wípé ìyàwó yín tí ẹ fẹ́ ní Àgbàlá Gabriel, kí ni kókó tí ẹ fẹ́ wá bá ara yín sọ báyìí, àbí tẹ́ ẹ fẹ́ fi ránṣẹ́ sí ìyàwó yín yẹn? So ẹ jẹ́ ká gbọ́ kókó yẹn gẹ́gẹ́ tí ẹ fi wá tá a fi grant yín ní interview yìí.
Kókó tí mo fẹ́ kó yé ìyàwó mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí ni pé níwọ̀n ìgbà tí èmi ò ti kọ ìyàwó mi lẹ̀, tó bá jẹ́ pé ní tòótọ́ ìyàwó mi sì nífẹ̀ẹ́ mi, Tó sì ready láti máa fẹ́ mi nìṣó.
Kò nífẹ̀ẹ́ olóògùn. Lọ́ta lé kẹjọ pínwó. Kò fẹ́.
Anywhere tí mo bá ń gbé, ìyàwó mi gbọ́dọ̀ kó wá bá mi bẹ̀.
Lọ́dọ̀ àwọn àfáà.
Ìdí mo fẹ́ báyìí ni pé kíyàwó mi kó kúrò ní Àgbàlá Gabriel, kó kúrò bẹ́ẹ̀, kó wá kó bá mi nínú ibi tí mo ń gbé báyìí, bó tiẹ̀ jẹ́ pé yàrá kan ni.
Bó tiẹ̀ jẹ́ pé yàrá kan ni, kí ló fẹ́ kó wá bá ẹ fún? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ní nọ́mbà wá síbẹ̀. Kí ni nǹkan tí ọmọbìnrin yìí fẹ́ kó wá bá ẹ fún? Kó fi lélẹ̀ sílẹ̀, kó fẹ́ ru ẹ̀ síbẹ̀, àbí kó ẹ̀ṣẹ̀ máa wá ẹ̀jẹ̀ mọ́, kó lọ sọ́dọ̀ ọkọ mi o, kó wá bá yín, kẹ́ ẹ wá gbọ́ ògúlùntún fún un. Kán ti fún ẹ ní nǹkan pé fi sórí jákùsí ẹ, kó o fi bá a ní nǹkan pọ̀, kó lè so gbogbo ohun tẹ́ ẹ bá ń sọ báyìí, á kàn máa mú yes, yes, yes ni, tó máa bẹ́ẹ̀ fi tọwọ́ bọ̀ wípé yá lọ tà á, Àgbàlá ò dáa, tí òfin ní mọ̀ tàbẹ́yìn náà kàn àwa mọ̀ yín ní. Títí tẹ́ ẹ máa fi mú brain ẹ̀, tẹ́ ẹ máa fi tán ẹ̀, tẹ́ ẹ máa fi porúrú mọ́ ṣàpà fún un kó wá kú ẹrù ẹ̀. Ẹ rí pé ó ti bọ́mọ yín lọ́wọ́ ni. It means pé gbogbo effort yín láti bí oṣù kan, gbogbo kìràkìtà kìràkìtà yín láti bí oṣù kan tẹ́ ẹ ti ń sáré kiri, ọmọ ta ni, ọmọ àgbélọ́yà ni, ó dìgbà tá a bá ń ṣe kíní kan, ó dìgbà tó bá fẹ́ já court wedding ni, ó dìgbà ṣé pé ẹ̀rí nǹkan kan ṣe, omi dẹ̀gbẹ́ lẹ́yìn ẹja yín, ó bọ́ lọ́wọ́ ọmọ tó ń jẹrú. Ẹ̀rí pé ojú tì yín, ojú tì yín gan-an. Muyideen ó ti ṣòfò ara, ó ṣòfò ẹ̀mí, olóbùkún. Orí pójú tì ẹ̀, àwọn alágbẹ́kẹ̀lé ẹ̀, àwọn aláfẹ̀yìntì ẹ̀, jọ̀ọ́, àwọn ará TikTok ọjọ́ sí níbo náà wà? Wọn ò sọ̀rọ̀ ẹ̀ mọ́, wọ́n ti dá ẹdó ṣí ẹ, wọ́n ti rí pé òun ṣòṣì kiri nínú ayé ni, wọ́n ti rí pé plan work ni, ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe ni. Àwọn dàlẹ́ ni gbogbo kìràkìtà ẹ, ó máa gbàwé ilé. Kí ló dé tó wàá lè ta lé yẹn fún ara ẹ? Ìwé wà lọ́wọ́ ẹ̀, ṣó o mọ̀ ọ̀yàn kankan ni? Olówó kórè ẹ̀ wò ló ṣeré wíńdí. Ṣé o mọ̀ ọ̀yàn tó lè bá ẹ rà á, àbí àti mú èèyàn débẹ̀, ẹni tó máa bá ẹ rà á débẹ̀ ló ń já ẹ láyà ni? Because I don't understand tó fi jẹ́ pé ẹ̀ ń wá kó jẹ́ pé Àgbàlá ló máa fọwọ́ ara ẹ̀ tà tàbí kó kówó ẹ̀ fún yín pé òun ló mọ value ẹ̀. You dey play, you go explain tire. Ẹ máa pẹ́ lórí àtẹ ẹ, orí àtẹ pàǹṣàrà tó máa fi ń lé ata. Ẹ máa pẹ́ ń bẹ̀, ó máa lé yín lẹ̀ ní, ẹ máa pẹ́ síbẹ̀ ní orí yín burú. Gbogbo kìràkìtà yín inú ayé ẹ̀ tí ẹ̀ lé ẹ̀ tí ẹ̀ mú yes, yes, yes. Gbogbo Nigerians, à ń wò yín pátápátá, à ń wo bí tẹ́ fẹ́ yọrí ẹ̀ sí, à ń wo bí tẹ́ fẹ́ bẹ́lẹ́ yá yín dé. Àgbàlá náà wá ṣe báyìí, ó wò yín báyìí, olórí burúkú máa wò wọ́n. Kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi á òfò èèyàn oníṣẹ́ lòmíì láyé ń bí ṣe bí gbogbo wa pátá ní mọ́lá gbámúgbámú ẹni tílẹ̀ mọ́ bá ní bàrà ò kílẹ̀ ń pọ́n lé. Ẹ̀yin àfà, oníkálukú ló ní tiẹ̀ lára níbi tó fi á, ẹ̀yin náà fẹ́ pọ́nlá níbẹ̀ nẹ́. Ẹ fẹ́ kó lọ ta ilé yẹn, ẹ lè gba gbogbo owó nǹkan tẹ́ ẹ̀ ń ná fún, jàlámíà tẹ́ ẹ rà fún, fìlà bíi àfìlà kẹtẹ bíi igbá pitó tẹ́ ẹ dé sí i lórí, ẹ lè gbowó yín. You have your plan. Ẹ̀yin náà mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ̀ ń yé kúrú kẹ́kẹ́ kúrú kẹ́kẹ́ kẹ́ ẹ bá lè pọ̀n láńbẹ̀ ní sàbàlá kẹ̀kẹ́. Gbogbo nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Olóògùn continue, ọmọ àlè.
Àbẹ́gbọ̀, bó jẹ́ pé yàrá kan ni.
Ẹ máa gbọ́.
Ó pé.
Ṣé kìí ṣe tó bá ń fún ìlera sí Ní ìyàwó sọ́kọ, ṣé àwọn nǹkan tí ó lè máa lò gẹ́gẹ́ bí ìyàwó fún èlò ilé tó wà bẹ́ẹ̀, àwọn domestic use?
Padà ṣe tí àárọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo nǹkan èlò tó wà níbẹ̀, gbogbo nǹkan tí ó máa tó máa jẹ́ ìrọ̀rùn fún, tó jẹ́ pé ó tún máa rọrùn, ìgbé ayé tó máa gbé níbi tí mo Ìgbé ayé tí mo gbé níbi tí mo sùn nílé tí mo wà báyìí, ìgbé ayé tó rọrùn fún mi ju ìgbé ayé tí mo gbé nígbà tí mo wà ní Àgbàlá Gabriel.
Fìlà bí ìjàpá.
Wọ́n ti, ah God, wọ́n ti brainwash bọ̀bọ̀ yìí káì. Wọ́n ti brainwash bọ̀bọ̀ yìí. Ìwọ tó wà nínú yàrá ẹ̀, comfort zone ẹ tó wà ń bẹ̀ pé, okay, from my sitting room, from my living room to my bedroom, visitors room, mo fẹ́ lọ sí toilet. Olórí burúkú ààrẹ, ó lè jẹ̀bi tẹ́ ń gbé pòlù lọ o. Orí toilet rẹ̀ àgbàlá ṣe fún ẹ o. Ẹ wàá ṣí omi sórí bó ṣe wù ẹ́, wàá yan bó ṣe wù ẹ́. Tí kò bá síná NEPA, wàá tan solar ẹ̀, wàá wo TV tó ṣe wù ẹ́. Ṣé lẹ́nu sí o ti ra gbogbo ẹ̀ pátápátá? Ṣó lè dàbí Muyideen? Ó rò bóyá ó easy bẹ́ẹ̀. Obìnrin wọ́n bí ẹ oníṣòwò ti ra gbogbo nǹkan inú ilé pátápátá tó fẹ́ kó lò ó, ló ti rò ẹ́ lọ́rùn kó wá débẹ̀ tán, kó òun pass message yìí sí Bùkún ni o. Kó wá débẹ̀ tán, kẹ́ ẹ wá mú sílẹ̀ pé yá wa, ànábì Ọlọ́run wa, Ọlọ́run ní jẹ́ kó pẹ́, Ọlọ́run á jẹ́ kó dáa fún yín, aláwòrán ní jẹ́ kí ẹ tójú ilẹ̀ mọ́lẹ̀ lọ́lá kínní kan. Ẹ̀ka wá sí ẹ̀ka oríṣiríṣi fún un. Bẹ́ẹ̀ ṣe ń kà á fún un, olórí burúkú ààrẹ, bóyá o ti lọ tọ́ nǹkan la wàá máa ní tó bá jẹ́ mi lọ́kọ rẹ̀, bó bá jẹ́ mi ni ẹ́, bó bá jẹ́ mi lọ́kọ ẹ̀, o gbọ́dọ̀ gbọ́ ohun tí mo sọ ni. A máa ta lé yẹn ni àwa fi bẹ̀rẹ̀ life wa. Hell no. Èwo ẹ máa pẹ́ lórí àtẹ, ẹ ní rẹ́ni yọwọ́ ọjà yín. Ọmọ Àríkẹ́, ẹ kúrọ̀ lẹ́ mà ẹ pẹ́ ń bẹ̀, ó ní rẹ́ni yọwọ́ ọjà ẹ. Ìyàwó ẹ máa máa gbénu ilé yẹn, ìwọ ló máa máa wọ̀sùn kiri bí olórí burúkú. Ó ní róbòdò kànjì máa pa ẹ́ mọ́ bí tán fi ẹ́ sí. Ọlọ́run kànjì á fẹ́ bá yé ẹ jẹ́, wá fẹ́ ra àwọn ọmọ ilé kéwú mú níbi tí kànjì bá bá yé ẹ jẹ́ sí débẹ̀ wá. Olórí burúkú lè má ní bẹ́ẹ̀dì, ó dẹ̀ lè má bàbá wá ipò ní pílò síbi àwọn àrà pílò wà á fẹ́ kú, wà á lóò béèrè tó bẹ́ẹ̀ lọ́wọ́ kànjì. Ọmọ àlè ló burúkú, ọmọ ọ̀ràn kíran. Ọ̀wá yàwó sí ìyàwó tó fi ilẹ̀ over one month tó ò mọbi tó wà, o ò lè sọ pé nǹkan báyìí ni ìyàwó mi jẹ. Continue. Eyín wà ń bọ̀.
Ìyàwó mi bá wá bá mi gbé ayé tí ó máa gbé Ayé tó rọrùn.
Ẹ má sọ báyẹn. Ẹ má sọ báyẹn.
Yes, sir.
Ìgbé ayé tó rọrùn, ó dẹ̀ ní ₦1 lọ́wọ́. Mo sì ń bọ̀ wá pílì ẹ̀. Nígbà tó fẹ́ ṣèyàwó, wèrè ara ò ní ₦1, 1 cent ò ní. Ìwọ tó wà ní pẹ̀lú ìyàwó ẹ tí kò sí owó tó o lè mú lẹ̀ pé ìhun tá a fẹ́ jẹ rèé, ọwọ́ ìyàwó ẹ ló ti máa máa béèrè ra yìí. Ìwọ ló wá ń sọ pé kíyàwó máa bọ̀. Ìwọ tó ṣì ń sọ fún wa lórí online pé o ò níṣẹ́, ò ní nǹkan kó ṣì ń wọ̀sùn kiri ni, ìwọ nìyàwó yẹn máa wá bá. Sọ̀rọ̀ bóyá ó rí blessing ò pè ní, ó mọ̀ pọ̀ ọmọ tó kàwé ju ẹ lọ, ó mọ̀ pọ̀ lórí pípé ju ẹ lọ. Ìwọ tó ń sọ fún wa pé ó ò níṣẹ́, òun wọ̀sùn kiri ni, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ, ó sì ń wá bó o ṣe máa jẹ. Ìwọ gangan fúnra rẹ ò tí ì lè dàbò ẹnu ẹ ló wá ń wá blessing. Gbogbo eléyìí tó ń ṣe yìí, plan work ni. Ẹ ti ṣe gbogbo agbára yín, ẹ rí pé ó mú zero, ó mú no, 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 kò mú yes. Ẹ wá wò pé jẹ́ kí n mú tìyàwó mi mọ́, ẹ jẹ́ ká gbọ̀nà ọ̀dọ̀ ìyàwó mi wọlé. Without her, we cannot execute our plans. Lẹ ṣe wò pé kì í jẹ́ ká mú tiẹ̀ mọ́ ìdí máa dì.
Ẹ má sọ báyẹn ni pé odidi ilé lẹ́mọ̀ wà ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀.
Bóò ni yàrá kan ó sì wá rọrùn ju
Bàbá Jígini ló ń sọ̀rọ̀ yìí.
Three bedroom flat àbí kọ́ ni ilé tẹ̀ wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, two Bedroom flat.
Tí gbogbo everything dẹ̀ wà ń bẹ̀. Two bedroom ni.
Bẹ́ẹ̀.
Báwo ni yàrá kan ṣe lè rọrùn? Kí ló fà sí yàrá kan fi rọrùn ju two bedroom flat tí wọ́n tẹ́ dìde kọ̀ fún yín tí wọ́n sì furnish everything?
Ẹ ṣé, mo dúpẹ́. Ìdí ẹ̀ tí yàrá kan tí mò ń gbé tó fi rọrùn fún mi ju two bedroom flat tí mò ń gbé ní Àgbàlá Gabriel, tó fi tí yàrá kan tí mò ń gbé fi rọrùn ju two bedroom flat yẹn lọ ni wípé alákọ̀ọ́kọ́, kò sí mọ̀sùmọ́tọ̀.
Ó fẹ́ febi pa ni.
Freedom wà fún mi.
Nachhaltigen Mittelstand.
Ẹ má bínú, advert. Òun ráyè lọ ta bàbá Ìjẹ̀bú.
24 präsentiert 60% Last-Minute-Rabatt.
Ń bọ̀.
Herzlich willkommen zum Fußball-Reisequiz. Mailand.
Kò sí mọ̀sùmọ́tọ̀, freedom wà fún mi. Kódà ìfẹ́ wà nínú ilé ibi tí mo gbé yẹn gan, débi wípé kò sí tó kan bó ṣe jẹ́ face me and face me tó. Kò sí tó kan yàrá kejì pẹ̀lú yàrá àtọ̀dọ̀ tèmi.
Ṣé ń gbọ́?
Everybody live life conveniently.
Olúwa ò, olóyìnbó òfò.
Chairman.
Má dákú náà.
Bí mo ṣe lè sọ bẹ́ẹ̀ yẹn ṣe pọ̀ lójú ọ̀run tó. Àbẹ́gbọ́ gbogbo ẹyẹ wọ́n ń fẹ́ láàkiri lójú ọ̀run débi pé wọn ò fa gúnra wọn.
So ṣé nǹkan tẹ́ fẹ́ sọ fún wa ní ìsìn pé ẹ wà convenient ń bẹ̀ yẹn?
Bẹ́ẹ̀.
Ẹ wà comfortable fún yín. So wípé ẹ fẹ́ kí ìyàwó yín kó
Kò lè work o.
Kó wá bá mi.
Kó wá bá yín.
Orí ẹ burú bí eégún tó ń léwu.
Ajá sí pé gbogbo ayé náà ló ń gbọ́ yín báyìí nísìn. So tí ó wà fi ránṣẹ́ sí ìyàwó.
Kó wá bá yín.
Ǹjẹ́ ẹ ti pè ìyàwó yín yàtọ̀ fún ọjọ́ tí ẹ kúrò ní àgbàlá?
Parọ́ kí n gbọ́ o.
Tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n bá ń dá sí i wípé kẹ́ ẹ dúró mẹ́tẹ̀ẹ́lẹ́ dúró. Ǹjẹ́ ẹ ti fi ọjọ́ kan pè ìyàwó yín pé máa bọ̀ wá wá bá mi, ibi báyìí mo wà? Kí ló ṣẹlẹ̀ láàrin yẹn?
Ẹ ṣé, mo dúpẹ́. Ìdí ẹ̀ tí mi ò fi pe nọ́mbà ìyàwó mi mọ́, torí mo ti pè é láìmọye ìgbà kó wá bá mi, wá kó bá mi ní yàrá tí mo gbé. Yàrá kan ní lóòótọ́, ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀ wà bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo bí mo ṣe bẹ́ẹ̀ tí mo bá
Muyideen, Muyideen pa, Muyideen pa, Muyideen pa fò irọ́. Muyideen ò pe gẹ́ yìí o. Muyideen ò pe nọ́mbà ìyẹ̀wò báyìí pé jẹ́ ń tiẹ̀ gbọ́ àlàáfíà ẹ̀. Ah! Muyideen pa.
Ọ̀gbọ́n náà lọ. Èsì tó ń fún mi ni wípé òun ò lè fi Àgbàlá Gabriel lẹ̀.
Ah, àròjọ mọ́ ni tako ni.
Nọ́mbà rẹ̀ mọ́ tí mo fi pè mọ́ lè nìyẹn. Mo ní
Lẹ́yìn ìgbà yẹn pé torí pé ẹ ti pè wọ́n rí kó tó di pé Alhaji Oríyọmí pè yín pọ̀.
Yes.
Ẹ ti sọ pé kí ìyàwó yín máa tó insist pé òun máa wà ní Àgbàlá Gabriel.
Kó máa kó bọ̀ wá bá
So torí ìyẹn ni ò jẹ́ kí ẹ lè
Mi ò jẹ́ kí mi ò pe nọ́mbà rẹ̀ mọ́.
So ẹ wá torí ẹ náà lẹ́kọ̀ọ́ wá wá báyìí pé kí gbogbo ayé ọgbọ́ pé ẹ ti bá sọ̀rọ̀.
Ṣé ẹ gbọ́ kankan níbẹ̀ yẹn tàbí kí n dá padà sẹ́yìn? Ẹ mọ̀ pé wọ́n bí wọ́n ní ṣòpè, ó ní rárá, ó lóun pè é pé òun ti pè, òun ti bẹ̀ẹ́ pé kó máa bọ̀ wá bá òun. Ṣé ẹ gbọ́ nǹkan tí daddy yẹn tún, ẹni tó sọ̀rọ̀ tún sọ? Wọ́n ní ṣé torí wípé ní ọjọ́ tí Hamzat, daddy Hamzat wá tán ní kó tẹ̀lé yín, tó insist, àbẹ́ ẹ̀ gbọ́, tó insist, gẹ́ yẹn insist pé òun ò lọ, ṣé torí ẹ̀ lẹ̀ ṣe pè é mọ́ rárá? Ẹgbọ́n nǹkan tó sọ, ó ní torí ẹ̀ lòun ò ṣe pè é mọ́ rárá. Ó dẹ̀ ló pé ó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olórí burúkú rí ẹ. Ẹ̀jẹ̀ yóò bí ẹ̀jẹ̀ ẹ̀rọ ni, àtọ̀ yóò bí ẹ̀ àtọ̀ ọ̀rọ̀ ni, ọwọ́ tó gbé ẹnu ẹ̀jẹ̀ ọwọ́ irọ́ ni, omi irọ́ náà fi. Olórí burúkú rí ẹ, lóṣì ọmọ àlè.
Kò tí ì dá mi lóhùn pọ̀, mo tún bá àkókò yìí wá láti tọ̀ tí wá tẹ̀ mọ́ létí pé kókó wá bá mi o.
Orí ẹ burú.
Torí pé ibi tí
Mo rò rọ́.
Téèyàn bá ń gbé ní ìṣúra èèyàn máa ń wà o.
Ìṣúra Mr. Jakusi.
So n tẹ́ fẹ́ sáàfì kókó, ẹ jẹ́ sáré yọ àwọn kókó rẹ̀ fún yín. Kókó tẹ́ fi wá bíbá ẹ̀ ni pé ẹ fẹ́ yẹ kí ara yọ gbọ́ yín pé ìyàwó yín yìí, ẹ ti pè é láìmọye ìgbà táyà without number kó máa bọ̀ kó wá bá yín.
Bẹ́ẹ̀.
So ẹ jẹ́ kó yé wa yín pé ibi tẹ́ ń gbé ní ìsìn wípé ẹ ti ń gbé bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé Alhaji Oríyọmí Hamzat wọ́n pè yín papọ̀ fún Resolution.
Bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ yẹ kó tó yẹ wáyé pé ìjọ yẹn gangan náà ìyàwó yẹn state kó wò lè bá yín lọ látàgbà tẹ́ ẹ ṣe court marriage, àbí?
Mi ì gbọ́ nǹkan kan tó sọ mẹ́rin dáadáa. Ẹni yìí ní ẹ jẹ́ kó yé wa wípé ibi àbẹ́mi gbọ́ ni ibi tẹ́ ń gbé nísìn, ẹ ti ń gbé bẹ̀ kó tó di wípé Alhaji Oríyọmí Hamzat pè yín fún resolution. Ṣé mi ni mi gbọ́? Ṣé kí n dá padà sẹ́yìn? Mo fẹ́ mú nǹkan kan jáde bẹ́ẹ̀. Ṣé Muyideen ti ń gbénú ilé tó ń gbé yìí nígbà tí, ṣé mọ̀ pé ọjọ́ Monday ló kúrò lálẹ́ láàrin Monday, Tuesday ní Daddy Hamzat mú wá sọ́dọ̀ ọ̀dọ̀ Àgbàlá? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti gbalé fún Muyideen between alẹ́ Monday yẹn sí àárọ̀? Àbí I don't get it. Alẹ́ tó kù òtàrí ń Bódìjà sí àárọ̀ Monday, àárọ̀ Tuesday, ṣọ́n ti gbalé tó ń gbèyí fún ni? Ẹ jẹ́ ń sún sẹ́yìn, ẹ má bínú, kí n má mú rọ́ǹkì ní, ẹ má bínú, ń bọ̀.
Torí pé ibi tí
Kí ló ń ṣe mí? Ọwọ́ mi ni, ẹ má bínú. Oh.
Ibi tí téèyàn bá ń gbé ní ìṣúra èèyàn máa ń wà o.
Mo ti sún sẹ́yìn mà.
So ẹ ṣe. So n tẹ́ fẹ́ sáàfì kókó, ẹ jẹ́ sáré yọ àwọn kókó rẹ̀ fún yín. Kókó tẹ̀ fi wá bíbá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi listen o.
Ẹ fẹ́ yẹ kí aráyé gbọ́ yín pé ìyàwó yín yìí, ẹ ti pè é láìmọye ìgbà, time without number, pé kó máa bọ̀ kó wá bá yín.
Bẹ́ẹ̀.
So ẹ jẹ́ kó yé wa yín pé ibi tẹ́ ń gbé ní ìsìn wípé ẹ ti ń gbé bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé Alhaji Oríyọmí Hamzat wọ́n pè yín papọ̀ fún resolution.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ gbọ́ dáadáa? Ṣé ẹ gbọ́? Àwọn ẹni yìí máa kóra wọn sí jáló, wọ́n máa kọ́wọ́ ara wọn. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ dáadáa? Ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ ń wo minute ẹ̀. Within 15 minutes, let's say 15 minutes or 15 minutes 20 kìíní kan. Ẹ gbọ́ dáadáa bí Muyideen kúrò nílé ní Monday ló kù lé. Ah, Brafẹ́mi, Brafẹ́mi, tí n bá ṣe tán, Brafẹ́mi ṣẹ̀ṣẹ̀ wà lórí line. Tí n bá ṣe tán, mo ti download iṣẹ́ yìí títí títí, mi rí download, mi ìmọ̀ ohun tó dé kò download. Tí n bá ṣe tán, Brafẹ́mi, màá send link yìí sí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi download ẹ̀, kẹ́ wá send ẹ̀ sí mi ní fídíò gangan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Brafẹ́mi, are you still there? Brafẹ́mi, ṣe wà ń bẹ̀? Ẹ jọ̀ọ́, tá a bá ṣe tán, ẹ jọ̀ọ́, ẹ chat mi, ṣe gbọ́? Màá send ẹ̀ sí yín, ẹ bá mi download ẹ̀, ẹ wá send ẹ̀ sí mi ní fídíò gangan. Ibi ìbáyìí máa bá ẹ yọ, máa bá ẹ fi wo analysis tó bad, máa bá ẹ fi sí i, máa bá ẹ fi síbẹ̀. Ṣé Muyideen kúrò nílé? Muyideen kúrò nílé ní àárọ̀ Monday. Wọ́n ti ń wá Muyideen láàárọ̀ Monday. Ẹ ṣé, ẹ ṣé sà. Àárọ̀ Monday ni Muyideen kúrò nílé. A dẹ̀ rí fídíò Muyideen ní alẹ́ around nǹkan bíi 9 or 10, torí mo mọ̀ pé alẹ́ ọjọ́ yẹn mo ṣe live lẹ́ẹ̀mejì bí nǹkan kan, gbogbo ẹ̀ ní gbàsgbòs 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 lálẹ́ ọjọ́ yẹn. Nǹkan bíi 9 or 10 ni Muyideen ní fídíò ẹ̀ bọ́ síta gbàm. Nígbà tá a rí Muyideen, nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, alẹ́ yẹn gangan láriwo ti tagi. Mo sọ pé kò fẹ́ẹ̀ sẹ́ni tó fẹ́ẹ̀ sùn lọ́jọ́ yẹn. Nígbà tá a rí Muyideen lálẹ́ tó di àárọ̀ ọjọ́ kejì, which is Tuesday, yeah, it was Tuesday, la Daddy Hamzat ni wọ́n mú Muyideen wá sí ọ̀dọ̀ Àgbàlá ní Tuesday. Ẹ sọ fún mi, àárín yẹn ò yé mi dáadáa. Bàbá yìí sọ wípé ẹ fẹ́ kí ìyàwó yín máa kó bọ̀ wá bá yín níbi tẹ́ ẹ̀ ń gbé, bó ṣe ń fúnra wọn ń tàṣírí ara wọn níbi tẹ́ ẹ̀ ń gbé, tẹ́ ẹ ti ń gbé kó tó di pé Hamzat mú yín wá fún resolution lọ́dọ̀ Àgbàlá.
Àbí ṣé Daddy Hamzat tún ti lọ sí ọ̀dọ̀ Àgbàlá lẹ́ẹ̀kejì ni? Mo mọ̀ pé Àgbàlá ló lọ sọ́dọ̀ Daddy Hamzat láti lọ kí wọn lẹ́lẹ́ẹ̀kejì pé wọ́n ṣe é. Daddy Hamzat ò tí ì wá síbẹ̀ mọ́. Ẹ jọ, ìgbà wo ni Muyideen ti gbalé síta tíyàwó òde mọ̀? Muyideen, wọn ti gba, àwọn àáfàá yẹn ti gba yàrá kan fún Muyideen tí Muyideen ti mọ̀ pé yàrá tí mo fẹ́, àbí bẹ́ẹ̀ ni Muyideen kówó sí ni. Ok, ó ti ṣe gbogbo strategize gbogbo iṣẹ́ ẹ̀ pé jẹ́ ń lọ wá yàrá kan gbà síta, mo fẹ́ kú òǹbí báyìí. Tí n bá gbabẹ̀ tán, tí mo ṣe àwọn nǹkan tí mo fẹ́ ṣe síbẹ̀ tán, then màá dá wàhálà lẹ̀, then I will now be able to move to that new house, because me, I don't get it. Muyideen, àwọn ẹ mọ̀ pé Muyideen ò takò, kò sọ pé rọ́, ó ní bẹ́ẹ̀ ni Muyideen ti gba yàrá kan yẹn síta tíyàwó gan ò mọ̀, tẹ́nibọ́dì ò mọ̀, tó ti ń gbébẹ̀. Àwọn àáfàá mọ̀ sí i, ẹni tó ń sọ̀rọ̀ yìí mọ̀ sí i. Wọ́n ní ibi tẹ́ ẹ gbà, tẹ́ ẹ ti gbà, tẹ́ ẹ wà, tẹ́ ẹ ń gbé ń sìn, kó tó di pé Daddy Hamzat mú yín wá, definitely there is something fishing. Wọ́n ti gba ilé yìí sílẹ̀ fún Muyideen tipẹ́tipẹ́. Wọ́n ti ṣe ẹgbẹ́ tó ní gbogbo nǹkan tó nílò ti wà ń bẹ̀. Ó ti plan gbogbo nǹkan ẹ̀ pátá pé mi ì ní gbọ́dọ̀ Hamzat mọ́. Tí n bá ti execute plans mi, then màá dá ìjà sílẹ̀ tó máa faṣọ ata yànyàn. Kọ́sì ìyàwó yìí ò mọ̀ ọ́, àwa náà ṣe ń gbọ́ for the first time ni. Muyideen máa bá ẹ̀kọ́ tí bíbá ìbáfẹ́mi, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ẹ bá mi ṣiṣẹ́ lórí ẹjọ́, máa bá ẹ̀kọ́ tiẹ̀, máa bá ẹ pín káàkiri, máa bá ẹ gbé sáyé ń bọ̀. Ó ga o, Muyideen nìṣó.
Papọ̀ fún resolution.
Bẹ́ẹ̀.
Kò dínà yẹn o.
Ìjọ yẹn gangan náà, ìyàwó yẹn state fún òun ò lè bá yín lọ látàgbà tẹ ṣe court marriage, àbí?
Bẹ́ẹ̀.
So ǹjẹ́ court marriage yìí o só tiẹ̀ ṣé kì í ṣe pé bóyá kò lẹ́sẹ̀ ńlẹ̀? Torí pé mò ń wò ó pé tó bá lẹ́sẹ̀ ńlẹ̀, kò yẹ kí ìyàwó yẹn sọ pé òun ò lè tẹ̀lé yín nínú àsọ tẹ́ sọ pé ẹ̀mí yóò ṣèfù ní ibi ibẹ̀ yẹn. So pé nígbà tí ẹ ti báyàwó yín sọ̀rọ̀ wípé kó máa bọ̀, tó ń sọ pé òun ò lè tẹ̀lé yín lọ, ṣé ìyàwó yẹn sì kà yẹn kó pé ọkọ ní yín, àbí bí ẹ dáa jọ ṣe ìgbéyàwó tí ìgbéyàwó olóòka alárédè? So ǹjẹ́ ṣé ìyàwó yẹn gbà gan pé ọkọ ní?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí mi mọ èrò ọkàn ìyàwó mi tí ò jẹ́ kó tẹ̀lé mi níjọ́ tí mo kúrò ní Àgbàlá Gabriel, torí ibi téèyàn bá ń gbé ní ìṣúra èèyàn gbọ́dọ̀ wà. Èmi ò dẹ̀ rí kókó ẹ̀ṣẹ̀ kankan tí mo ṣe ìyàwó mi o. Mo dẹ̀ wá fi dáyàwó mi lójú báyìí wípé àwọn obìnrin wà tí wọ́n ń rọ̀gbà yí mi ká o.
Orí ẹ burú, kò ní í dáa fún ẹ, orí ẹ ti burú. Alákọ̀ọ́kọ́, wọ́n ní àwọn ò rò bóyá ìgbéyàwó tẹ́ ṣe, bóyá ó jẹ́ èyí tó fẹsẹ̀ múlẹ̀, bóyá court wedding gidi ni. Ó gidi kò gidi, fúnra ara ẹ̀ ló lọ sign níbẹ̀ ní registry, so you can't do anything without her. Ó gidi kò gidi, ìyàwó rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹni sórí bí ọkọ kò bá máa rí bí ọkọ, kò bá rí bí ọkọ. Nígbà tí ò rí bí ọkọ, tó Muyideen mọ̀ pé ìyàwó mi ò rí mi bí ọkọ, kí ló lọ ṣe yes I do fún? Kí ló dé tí wọ́n separate? Kí ló dé tó ní òun ò lè wọ́n bí náà? Ó lóun ti kọ́kọ́ rẹ́ nìkan tẹ́lẹ̀ nínú church pé ṣùgbọ́n òun ò like onítọ̀hún, kò bá tòun mu, ó fi sílẹ̀ o. Ṣùgbọ́n títí Blessing bá ti tiẹ̀ mu, ó padà ó lọ ṣe yes I do. Ó gidi o, kò gidi o, ẹ ti rá sílẹ̀ iná ọ. Ṣó o wá rí i tó sọ pé àwọn obìnrin ń rọ̀gbà yí ẹ̀ka yẹn?
Kò kan ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ ní tá a ṣe mọ̀ ni ẹni tí gbogbo àgbáyé dáwó fún ẹ tó ṣe ìyàwó nìyẹn. Wọn ò bá àrògbà yí ẹ ká lọ fẹ́ wọn, filé yẹn lẹ̀ fún ìyàwó alákọ̀ọ́kọ́. Ìwọ lọ fáwọn tó kù, lọ filé yẹn sílẹ̀ fún wọn. Ṣé bẹ́ẹ̀ lè ṣe ẹ lè dá a ṣe, wọ́n lè bá ẹ ṣe gbogbo ẹ̀. Jẹ́ káwọn náà lọ kọ́ ilé fún.